Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò mà ní fọ́. Àwa láò máa wá o, ẹ̀yin náà láò máa bá. Ìròyìn ní yàjóyàjó mà la màmú wá bá yín o. Ǹjẹ́ ẹ ti gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ni o, wípé Balógun Èkó ti tú àṣírí bí Governor Dàpọ̀ Abíọ́dún ṣe jẹ China lówó. Ǹjẹ́ ẹ ti gbọ́, ẹ̀yin ènìyàn mi, wípé Balógun Èkó ti ṣe kíni, ó ti bẹ́ speaker o, kódà ó ti ṣe kíni, ó ti túṣu désàlẹ̀ kòkò, ó ti tọwọ́ bọ gbogbo ẹ̀, ó ti fọ́gbà yangan, ó ti sọ bí gómìnà Ogun State, ìyẹn Governor Dàpọ̀ Abíọ́dún, bó ṣe jẹ China ní owó. Ṣé mọ̀ pé ìgbà tí wọ́n máa sọ lákọ̀ọ́kọ́ tó máa sọ̀rọ̀ nípa China yìí sí, wọ́n sọ wípé ex-governor ló ṣe, ìyẹn Governor Amosu, wọ́n ní òun ló ti ń jẹ wọ́n lówó. But now Balógun ti ṣe kíni, ó ti tú àṣírí bí gómìnà ṣe kíni, bó ṣe lọ́wọ́ níbẹ̀. Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ máa jẹ̀yà ẹ o, bí Nàìjíríà ṣe dà yìí o, gbogbo yín lẹ máa jẹ̀yà ẹ o. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ ti kówó jẹ? Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ ti kówó ìlú jẹ? Gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ẹ ti lánu, tẹ́ ẹ ti fowó lò lánu. Now ó dà pé àsìkò ti tó láti máa pọ̀ o, nítorí pé ṣé mọ̀ pé àná alánà ni China sì gbé wa sórí igbá tí wọ́n fẹ́ máa tà wá. Ǹjẹ́ abẹ́ẹ̀gbọ́, gbogbo sọ pé àwọn kọ̀ọ̀kan máa ti máa rí lórí post lánàá, wọ́n á ti rí lórí post mi lánàá pé China ti kíni, wọ́n ti gbé wa sórí igbá. Now hey, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ, tẹ́ ẹ ti kówó jẹ, gbogbo àwọn private jet, private jet, private jet níbi tẹ̀tẹ̀ wá lè dé sìn. Ṣe é láwọn ìjọba wa ń sìn, gbogbo àwọn olóṣèlú wa yìí, wọ́n wá fi private jet, wọ́n fi ń tàkà ní ìyá ẹ̀ ò ra private jet tó mi, ìwọ mélòó ni ẹ? Ẹ wẹ́ ẹ̀yẹ ènìyàn mi, ṣe rí gbogbo ẹ̀, nítorí pé ìyà ń jẹ everybody lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè. Síbẹ̀ àwọn ará bíi wọn ò láàánú. Ìyà ń jẹ everybody lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́yìn lè kó ṣe pé bóyá Yorùbá nìkan, bí ìyà ṣe ń jẹ Ìgbò, bẹ́ẹ̀ náà ló ń jẹ Yorùbá, bẹ́ẹ̀ náà ló ń jẹ Haúsá. Gbogbo alamari fídíò kan tí mo ṣe, voice kan tí mo ṣe tó jẹ́ wípé yes, wọ́n ń dín àkàrà lé, wọ́n kà á lé àwọn Haúsá lọ́wọ́ ní oúnjẹ. Mo ka gbogbo abọ́ fẹ́fẹ́ báyìí lọ́ fi fún wọn lóúnjẹ, ṣùgbọ́n àkàrà yẹn bíi kíní wọn yẹn kò lè ju 3 sí 4 lọ tó wà ní abọ́ ńlá yẹn, tó túmọ̀ sí pé ebi ti subsidize gbogbo nǹkan lára wọn. Ẹ wo, gbogbo wa nìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ṣe rí gbogbo owó tí wọ́n kó jẹ yẹn, òun ni ó ń fa wàhálà, òun ló ń fa wàhálà lórílẹ̀‐èdè. Nítorí wípé kí ni now àjọ àgbáyé sìn, ṣe ti gbọ́, mo ní sáré gbẹ̀yìn débẹ̀ ni o. Now àwọn àjọ àgbáyé ni o, wọ́n ti ní kó má fi ojú ire wo Nàìjíríà because we are a debtor, onígbèsè ni wá. Wọ́n ti ní kó má fojú ire wo Nàìjíríà o, wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pa á ní àṣẹ wípé gbogbo àwọn tí Nàìjíríà jẹ ní gbèsè ni kí wọ́n lọ máa gba owó wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí àjọ àgbáyé ti pa á láṣẹ pé gbogbo ṣe rí gbogbo àwọn tí Nàìjíríà jẹ lówó, kó lọ máa ṣe kí kó lọ máa gba owó wọn lọ́wọ́ Nàìjíríà. Wọ́n ṣe ní ká má fojú rere wò wá o. Ṣe rí gbogbo owó tí wọ́n ń gbà wípé àwọn fi ń tún ọ̀nà ṣe ni, àwọn fi ṣe kinní kan, àwọn fẹ́ fi kọ́ hospital, àwọn fẹ́ fi ṣe gbogbo ẹ̀. Ṣe rí gbogbo owó yẹn, a ò rí pàtó ẹ̀. Wọ́n á lọ gba loan, wọ́n á lọ gba loan ní ọwọ́ àwọn ìlú káàkiri káàkiri. Wọ́n á lọ gba loan, wọ́n á ní àwọn fi ń ṣe ọ̀nà, àwọn fi ń ṣe iná. The kinní kan has already donate kinní kan million for the electricity. Kinní wọ́n ti gbé owó kan lẹ̀ fún owó iná, a ò rí ṣe ń gbáyìn síbẹ̀.
A rí anything, a rí nǹkan kan now. Nǹkan tí ẹ lè fi ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ ká sọ nǹkan tó jẹ́ pé a lè fi proud, tí ẹ pé a lè sọ wípé yes, wọn àǹfààní tí a rí nílùú Nàìjíríà láti fún 15 months tí wọ́n ti jẹ new president, ìyẹn ìjọba tuntun. Ẹ wo, kò sí ẹni tó lè sọ pé for the past 15 years tí bàbá Tinubu ti gorí oyè o, tó ti débẹ̀ o, for the past 15 months o, pé nǹkan pàtó báyìí ni mo ṣe kíni ni mo rí pé wọ́n ti gbé ṣe. Bẹ́ẹ̀ mi rí nǹkan kan tó ṣe o, mi ní parọ́ o, ẹja sòótọ́ wípé wọ́n gbé epo yẹn ló skyrocketing láti 145, wọ́n gbé dé 870, 900. Orí kan náà nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Débi débi wípé but now, hey, wọn ò rí kankan báyìí ṣe. Ìgbà táwọn ń pariwo, táwọn èèyàn sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ pé àwọn ò rí pàtó nǹkan tí wọ́n ṣe fórílẹ̀-èdè ni wọ́n bá làwọn náà bá jáde lọ́ máa ń sọ pé ẹ kọ́ ní sùúrù, pé bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, pé kọ́ ní sùúrù, bàbá ò tí ì lò ju ọdún kan lọ. Ṣó dìgbà tí bàbá bá lo 5 years tí orí bá ti pa? But ẹ̀yin yẹn máa wo, bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, bàbá lọ ra private jet tó worth 150 million fún ara ẹ̀. Kódà ó tún ra títí vice ẹ̀ mọ́. Why? Ó nítorí vice òun ò lè máa bọ́ òun ní private jet now. Bàbá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ nìyẹn o. Bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, ìyẹn ò tún mọ níbẹ̀ o. Bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni o. Bàbá tún wá bu ọwọ́ lu owó fún vice yìí kan náà, ìyẹn Shettima, which is 121 million, láti fi renovate ilé Shettima. Bàbá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ débẹ̀, bàbá ti ṣe kíni, bàbá ti ń nànà àpà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, still yet wọ́n tún lọ fi ₦10 million, wọ́n fi ra kọ̀ǹpútà. Kí ló dé? Àtọ̀run ló ti gbé kọ̀ǹpútà wọn wá ni? Ẹ jọ, wọ́n fi ₦10 million, wọ́n fi ra kọ̀ǹpútà tí wọ́n ń lò lọ́fíìsì. Ah, ó ga o. Ẹ jọ, irú kọ̀ǹpútà wo ni wọ́n rà? Irú calculation wo ni wọ́n ń ṣe, tàbí irú iṣẹ́ ayé Nàìjíríà wo ni wọ́n ń solve lórí kọ̀ǹpútà ₦10 million, hey, lórí system ₦10 million? Ẹ wá lọ yá owó ní àwọn ìlú, kí owó yẹn gan tó land, kówó yẹn gan tó land sí Nàìjíríà lásán, ẹ ti fi dá ọbẹ̀ ọbẹ̀ kẹ̀, abẹ́ ẹ ti ṣaláàké, owó yẹn ti máa ní ọgbẹ́ lára. Ẹ wọ ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation wa ni a fẹ́. A ní ìyí táwọn ará bíi mú wa lẹ́rú ti tó, wọ́n ti mú wa lọ́bọ̀ tó, a ò ṣe mọ́. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí á sáyé lọ wo àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn kankan. Yorùbá Nation ni o, no retreat, no surrender. Yorùbá la fẹ́. Ìjẹkújẹ àwọn olóṣèlú yìí ó ti pọ̀ jù. Yorùbá Nation is the way. Ẹ wọ ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation ló lè ṣe o. In as much as possible, ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yí àwọn ènìyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. La fi ń fàsìkò ìdágbére pé ó dàbọ̀.